Ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn ò yé wa rárá. Ibo lẹ ti rábíọ́dún ọmọ olè tẹ́ ẹ gbádé fún? Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn, ẹ yà mí lẹ́nu tẹ́ lọ dìbò fábíọ́dún ọmọ olè bàrà o. Dàpọ̀ Abíọ́dún tẹ́ fi ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn tí Tinubu wá gbélé yín lórí. Sẹ́yìn ò gbọ́ pé ó ti ṣẹ̀wọ̀n nílùú òyìnbó rí kọ́? Ó ti wọ́ke, ó ti ta gbó, ó ti ta drug l'Amẹ́ríkà, wọ́n sì mú. Ọfà sọ pé ń pèròkù ọba. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn, ẹ wá torí owó gbẹ́lẹ́wọ̀n sípò. Ológun dúdú dé o, a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ kọ́lọ́rọ̀ ó gbọ́, kò ní í dáa fọlọ́rọ̀ tí ó bá bínú. Ológun dúdú yín dé sípínlẹ̀ Ògùn, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú àmúmọ́ra lóríṣiríṣi. Àṣeyọrí wo ni Dàpọ̀ Abíọ́dún ti ṣe nípínlẹ̀ Ògùn? Ṣé báyé la wà nígbà tí Ṣẹ́gun Ọ̀ṣọ́bà jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, tí gbogbo òṣìṣẹ́ ń yọ̀, táwọn oníṣòwò ń jó Akínrógun? Síbẹ̀síbẹ̀ ńkọ́, ṣe báráyé tó ń pariwo ni pé ò ṣe nǹkan kan? Akínrógun tó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Gbogbo ìgbà tí mo sọ tí Ṣẹ́gun Ọ̀ṣọ́bà ń bẹ nípò tí ń ràn lú lọ́wọ́ nígbà yẹn, ṣe bí wọ́n tún ń bú Akínrógun ni. Gbẹ̀ngà Daniel tẹ́ pariwo lèlé lórí ògidì ọmọ, ó sì bẹ́tà Dàpọ̀. Ìgbà tí Ìbíkúnlé Amósùn ń bẹ níjọba, à ń bínú pé kí ló ṣe, kí ló ṣe, a pè lónífìlà gogoro. Gbogbo kọ̀ǹpléènì tá a kúkú ń ṣe níjọ́sí, ọwọ́ ayé wa láyé Dàpọ̀ páyé tí wọ́n dùn púpọ̀. Dàpọ̀ dé lọ́jọ́ tí mo rí ó pupa fò bí òyìnbó. Àṣé ọkùnrin ń bẹ tó lẹ́wà jóbìnrin lọ. Olórí burúkú ni ọmọ tónítóní bí ẹ mọ́ ọba. Àṣé tìmùtìmù kẹ́gbìn dànù ni, ọ̀ka ńlá ni bí ọdún tó foró rẹ̀ síkùn. Mo sì kékéké, ológun dúdú pariwo pariwo lọ́dún tó jáde pé ẹ mọ́ dìbò fọ́mọ Fúlàní, ẹ gbọ́, torí pé ó ń pín 10 10,000 nígbà yẹn. Gbogbo yín bọ́ sí pópó, ẹ wá ń jíjó ẹlẹ́mu. Ìgbà yẹn tá a bá rẹ́ni tó lòun ò ní dìbò fábíọ́dún, wọ́n lè pa nígbà náà. Mo pariwo lọ́jọ́ tí mo rí pé fàwọ̀rajà fàwọ̀rajà lélẹ́yìí kò lè ràn yín lọ́wọ́. Ológun dúdú, mi ò tí ì ṣetán nílé orin. Ogun State 2023 ní rẹ́kọ́ọ̀dù tó lógun dúdú gbé jáde, ẹ mọ́ retí apá kejì sì ń bọ̀. Yegede kò tán bí ẹ̀yin ẹgbẹ́ onígbàálẹ̀ nípínlẹ̀ Ògùn, kò tán bí o. Ẹ wo gbogbo ìjàmbá tẹ́ ẹ fa Bíọ́dún ṣe fún wọn nípínlẹ̀ Ògùn. Ọmọ APC, ẹ dágbọ́n kú, ẹ mọ́dàlẹ́wọ̀ ẹgbẹ́ awo. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Bíọ́dún da Tinubu, ó relé Ọ̀ṣínbàjò. Allocation tí federal government fún ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì ń pariwo pé kò tó ná, owó ọ̀hún ló tún bù díẹ̀díẹ̀ sínú àkáǹtì ara rẹ̀. Ẹ̀ ráyé bí? Ẹ wo gbogbo etú tó fi wọ́n pa. Ẹ lọ sílé ìwé Táísó Láàrin, Táísó Láàrin College of Education ló mú Ìjẹ̀bú. Ẹ wo bó lórí burúkú ṣe kó wọn sí wàhálà. Mi ò gbọ́ rí, kò sí gómìnà tó jẹ nípínlẹ̀ Ògùn tó káwọn òṣìṣẹ́ tì mọ́lé nípínlẹ̀ Ògùn yìí rí, nítorí ipá wọn tíṣà ní Táísó Láàrin College of Education ló mú Ìjẹ̀bú, nítorí pé wọ́n ń béèrè ẹ̀tọ́ wọn. Lábíọ́dún bá kó wọn sí gálo. Àwọn òṣìṣẹ́ Táísó Láàrin sì ń jẹ́jọ́ olè lọ́wọ́lọ́wọ́ ní kóòtù. Ẹ wo gbogbo ọ̀nà bó ṣe rí nígboro. Ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún, ọ̀nà ò dáa nílé, ọ̀nà ò dáa lóko, gbogbo ọ̀nà nígboro ló sì ti bàjẹ́ pátápátá. Akẹ̀dẹ̀gbọ́ pé Buhari fúnpínlẹ̀ Ògùn ní ₦400 billion kí wọ́n fi ṣe títì wọn nílé lóko, àtàwọn bíríìjì tó fẹ́ yalulẹ̀ lóko ni wọ́n ní kí wọ́n fowó ṣe. Abíọ́dún, owó ọ̀hún dà? Àwọn ọ̀nà àti bíríìjì tí Ìbíkúnlé Amósùn ṣe ni wọ́n ya fọ́tò rẹ̀ tí wọ́n lọ́ọ́ fi hàn Buhari. Ọmọ ìpínlẹ̀ Ògùn, ẹ ti rógo. Kábíọ́dún ó tó wọlé gẹ́gẹ́ bí gómìnà sípínlẹ̀ Ògùn, bó ti ń dọ̀bálẹ̀ fún wèrè ló ń kúnlẹ̀ fẹ́ranko. Gbogbo èèyàn ló ń sọ wípé irú onítẹríba gómìnà wo lèyí tó.
Ó ń bọ́mọdé ṣe tó ń ṣàwọn àgbà rẹ́gúrẹ́gú. Ó fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde lójú ọmọdé ilé, lójú arúgbó oko, níwájú àwọn ọba aládé gbogbo. Hèèé, Dàpọ̀ Abíọ́dún di gómìnà tán, ọwọ́ adẹni àrígbọ̀n jìnnìjìnnì. Ẹ lọ wo gbogbo pàǹtí lójú pópó. Ọwọ́ àrípọ́jọ́ ìdìbò ń bọ̀, nítorí kó lè ṣe second term, ọwọ́ abọ́ sí títì, ó ń kó pàǹtí ní pópó. Dàpọ̀ Abíọ́dún dá gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ akólẹ̀kódọ̀tí dúró. Gbogbo aráyé wá ń dalẹ̀ sójú títì nígboro. Ẹ lọ Pansẹ́kẹ́, ẹ lọ sójú rin, ẹ lọ sí Jẹ̀bú Òde, ẹ lọ wò pàǹtí lójú títì lójú ọ̀nà. Ẹ lọ Sádédọ̀tún Ẹlẹ́gà, kẹ́ ẹ wo títì bó ṣe rí o, bí ẹni péjọba ò sí láké. Kò ì pẹ́ jọjọ tí wọ́n ní wọ́n gba mọ́tò lẹ́lẹ́gà nítorí pọ́nà ò dáa. Àwọn amòòkùnsìkà, àwọn olè, wọ́n wá ń dúró lẹ́lẹ́gà lálẹ́, wọ́n ń gba mọ́tò, wọ́n ń gbọ̀kadà lọ́wọ́ èèyàn. Látọjọ́ tábíọ́dún ti wọlé gẹ́gẹ́ bíi gómìnà làwọn ará àdúgbò ti ń pariwo, tí wọ́n ń pariwo ọ̀nà, tí wọ́n ń pariwo ọ̀nà aṣẹ́rù ọ̀bántòkò pé kí gómìnà ọjọ́ ọkọ wá ṣe. Ọ̀dàgúnlá ó kọ tí ọ̀gbìn iṣẹ́ bọ. Ta ló lè sọ iye ọlọ́kadà tó ti ṣubú, tó dá lápá, tó dá lẹ́sẹ̀ ń bẹ̀? Ẹ wòran Abíọ́dún, ọmọ ọ̀dẹ̀, ọmọ òtè, ọmọ aláìníròònú. Ọjọ́ wa ń gorí ọjọ́, àsìkò ń yí lọ, oòrùn ń lọ síbi àti wọ̀. Wọ́n rí pọ́jọ́ tí ń tẹnu bọ́pọ́, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sáré ká, ó ń tún gbogbo ilé ìwé ìgboro ṣe. Wọ́n ló ti ń kó pàǹtí lójú pópó nítorí second term. Nílẹ̀ Yorùbá, gbogbo ìpínlẹ̀ ló lè gbàgbàkúgbà. Àìmọye tí wọ́n ń fọ̀bọ̀lọ̀ tí wọ́n dákẹ́ nítorí ojú wọn dúdú. Ẹ wá wo Ondo State pẹ̀lú Ogun State, wọ́n yàtọ̀ pátápátá nítorí pé ọlọ́mọ̀wé làwọn, wọ́n lajú, wọ́n gbọ́n gidigidi. Ìpínlẹ̀ Ògùn ó kọjá ìpínlẹ̀ tábíọ́dún lè gbé ní mugun, àwọn ọlọ́pọlọ ọ̀jọ̀gbọ́n gidi ló wà ń bẹ̀. Àwọn Ìjẹ̀bú ti fẹnu kò ní tilé tókó, dédé Ẹ̀gbá ti fẹnu kò wípé APC ò lè rí wọn mú lọ́tẹ̀ yìí mọ́. Ó tó gẹ́, APC ó tó gẹ́ o, ó tó gẹ́, ọmọ Lẹ́fì, ó tó gẹ́. Ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Èyí tẹ́ ẹ ṣe nípínlẹ̀ Ògùn tó gẹ́. Ẹgbẹ́ PDP, ẹ padà sétí òkun, ẹ máa lọ léyìn o. Àti APC àti PDP, ẹ kórí burúkú yín kúrò nípínlẹ̀ Ògùn. Èyí tẹ́ rẹwà jẹ nílẹ̀ yìí tó. APC wọ́n ti lulẹ̀, ó lulẹ̀, Abíọ́dún lulẹ̀, PDP ó lulẹ̀, ẹgbẹ́ alábùradà ó lulẹ̀. APC, PDP, ẹ máa lọ. Ẹ jẹ́ ká ṣèdánwò fẹ́gbẹ́ mi ìná, bóyá wọ́n lè páàsì nípínlẹ̀ Ògùn. Àsìkò Dàpọ̀ Abíọ́dún ní Fúlàní gbàpínlẹ̀ Ògùn. Àsìkò Dàpọ̀ Abíọ́dún làwọn ritualist gbàgbóró ẹgbà wá o. Wọn ò pọ̀ bí eléyìí rí. Dàpọ̀ Abíọ́dún dé làwọn apànìyàn gbàgbóró tí wọ́n ń fọmọ kékeré ṣẹbọ, tí wọ́n ń fàgbàlagbà jóògùn láyà. Ọwọ́ ń sáré kiri, ó fẹ́ fojú yín mọ́ra nítorí second term. Gbàrà tó wọlé, gbójú sókè ni sí gbogbo ọba aládé. Aláké pé kò gbé fóònù, Àwùjalẹ̀ pé kò gbé fóònù. Olórí burúkú wá fẹ́ ṣe second term, ó ń lọ sípàdé lọ́balọ́ba. Ọjọ́ lọ tán, second term ń bọ̀. Ọwọ́ afẹ́ mọ́ tún lé ìwòsàn ṣe, kò mọ̀ pápá òbóró mọ́, oró ti lọ àkẹ́ ẹ̀. Abíọ́dún ológun dúdú kọjá akéwì tí wọ́n ń halẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ fẹsẹ̀ halẹ̀ kùràkùrà bí ewúrẹ́ jù bẹ́ẹ̀ lọ, ẹ lè dá mi mú. Olúwa ló rán mi níṣẹ́. Ṣé mi lajá yín ń pa kúrú mọ́? Bíọ́dún, ṣé mi lọ̀pọ̀lọ́ yín ń dẹ́rù bà? Àbẹ́ ẹ ti ya wèrè? Sólógun dúdú tó bímọ méjì tó lù kan pa, ológun dúdú tó relé àná rẹ̀ rèé bẹ́ wọn lórí, ológun dúdú tó tún fa ya rẹ̀ dóògùn. Dàpọ̀ Abíọ́dún, wọ́n ló gbọ́mọ oníròyìn kan, Bashiru Adéwálé, wọ́n ló gbé lọ sátìmọ́lé. Wọ́n lóun ló jẹ́ káwọn ọmọ Nàìjíríà ó mọ̀ pé ó ti ṣẹ̀wọ̀n rí lámẹ́. Wọ́n ní láti May ló ti gbé Adéwálé lọ.
Ológun dúdú ló kù kọ́ wá gbé kọ́ wá rí wàhálà. Lọ́jọ́ tábíọ́dún ti dé, kò sóṣìṣẹ́ tó gba leave bonus. Wọ́n ń lọ leave, wọ́n ń dé, wọn ò fún wọn lówó. Gbogbo ẹni tó yẹ kó ti gba promotion, wọn ò gbéga. Èè, ẹ wá wo gbogbo òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn, ẹ ti rógo wà láìtàláì. Ẹ jẹ́ máa ṣèpàdé, ẹ jẹ́ máa ṣèpàdé kẹ́ ẹ wá determine láti lé Dàpọ̀ Abíọ́dún lọ, kẹ́ ẹ lè rówó yín gbogbo gbà. Wọ́n ní pọ́nmọ oníròyìn sọ̀rọ̀ yìí ń lọ bá gbé e. Ṣé wọ́n ọ̀já lè Bíọ́dún ṣọ́ọ̀ṣẹ̀ wọ̀n l'Amẹ́ríkà? Ọ̀yà jẹ́wọ́ fọmọ Nàìjíríà. Ọmọ ìpínlẹ̀ Ògùn, ó yẹ ká ẹ ti kọ́gbọ́n nínú àwọn àṣìṣe àtẹ̀yìnwá. Ẹ rántí pé lọ́dún yẹn, lọ́dún yẹn, lọ́dún yẹn, lọ́dún yẹn, PDP pẹ̀lú ACN lọ́gbàgbòrò Àkúrẹ́. Is either you belongs to PDP or ACN. Ìyẹn ló wá fáwọn ọmọ olè olóṣèlú láǹfààní, ló fún wọn láǹfààní àti Ondo State jẹ́. Bẹ́gbẹ́ fa wèrè sílẹ̀ yóò wọlé bí sasínwín ni wọ́n fi jọba déédéé ni. Lọ́jọ́ kan, lọ́jọ́ kan, ilé mímí kò láti ṣèpàdé pé ká polongo ẹgbẹ́ míì. Ẹni àkọ́kọ́ wí, ó láwọn ọmọ ìpínlẹ̀ Ondo ò ní dìbò fẹ́gbẹ́ tuntun. Wọ́n ní ACN àti PDP ni wọ́n mọ̀ tó ṣe pé wọ́n ó dìbò fún. Ẹni mẹ́jọ ló takú tí wọ́n ní ká lọ mẹ́gbẹ́ tuntun wá sípínlẹ̀ Ondo. Wọ́n ní ṣe bólógun dúdú wà nínú wa tó lè bá wa ṣe enlightenment program. Nígbà tẹ́gbẹ́ tuntun dé o, àwa sọ pé Olúwa gbà wá lọ́wọ́ arẹ́nijẹ. Ó pẹ́ tí wọ́n ti ń dominate, tí wọ́n ń control wa, a sì fẹ́ bọ́ lóko ẹrú. Gbogbo aráyé fọwọ́sowọ́pọ̀, wọ́n gbà polongo ológun dúdú wọ́n bá wa ṣe. Labour Party ló liberate ìpínlẹ̀ Ondo, ló jẹ́ kí wọ́n láṣeyọrí láyé Mímíkò. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn nílé lóko, ìyà yìí tó gẹ́, ó tó gẹ́ o, ó tó kó ti yé eyín. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn, wípé ẹgbẹ́ APC, All Progressives Congress, pẹ̀lú PDP, ẹgbẹ́ méjèèjì yóò lè ràn yín lọ́wọ́. Lọ́dún tí wọ́n ti ń bá yín ṣe ẹ̀ kú òlójú kan ṣe lọ́wọ́ ayẹ ká ẹ ṣe research lórí ẹgbẹ́ tuntun, kẹgbẹ́ tuntun wọ ìpínlẹ̀ Ògùn. A ti wò tẹ̀sẹ̀ dáyé oníkálukú, a ti rí mistake. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn, tẹ́ ẹ bá fẹ́ yan olórí, ẹ kì í béèrè lọ́wọ́ Ọlọ́run pé kó tọ́ yín sọ́nà, kó ṣàtijọ́ lówó ní tiyín, kẹsà ti lè ṣe bẹ̀ lọ́jọ́ ìdìbò. Ìyẹn ló ń ká wọn lára. Owó lọ́lọ́run ẹ̀mí mímọ́ tí tọ́ wọn sọ́nà lọ́jọ́ ìdìbò. Dàpọ̀ Abíọ́dún ó pẹ́ tó ti ń ṣọ̀tá àwọn Ẹ̀gbá. Dàpọ̀ Abíọ́dún kò fẹ́ràn wọn lábẹ́ Òkúta. Ẹ wò gbà tíjọba ti approve airport wípé kí wọ́n lọ kọ́ sí Wàsinmi, ẹ rántí mọ́kọ́, nítorí pé kò ṣeé gbé kúrò ní Wàsinmi. Abíọ́dún dágunlá, ó kọ̀ pàkọ́ sí airport náà, kò débẹ̀ rárá rárá. Akúkú rántí pé Ìbíkúnlé Amósùn ó ṣe nǹkan kan níbẹ̀ nígbà yẹn. Àsìkò ni ò tó fún Ìbíkúnlé Amósùn tó fi pa gbogbo iṣẹ́ ọ̀hún tì. Kàkà kí Dàpọ̀ Abíọ́dún tó ṣe pé òun ló déjọba kí wọ́n tó fowó airport náà ránṣẹ́, kàkà kó máa ṣe lọ, ó kó owó náà, àmọ́ bí tó kó o lọ. Ìpínlẹ̀ Ògùn nìkan ló kù tó dèrò ẹ̀yìn nínú gbogbo ìpínlẹ̀. Ìbàdàn ní airport, Èkó ní airport, Àkúrẹ́ ní airport. Wọ́n ń kọ́ airport Tádó Èkìtì lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti fẹ́ parí tìpínlẹ̀ Ọ̀ṣun. Ògùn State, ẹ̀yin nìkan ló kù tí ẹ̀ ní airport. Ah, irú gómìnà wo lèyí o? Dédé Ẹ̀gbá, ọba Aláké ẹ̀sìn mọ́wọ́ lẹ́rán, ayé ń dàrú lọ. Ọbásanjọ́ ńkọ́? Ṣe bóríjọba Dàpọ̀ Abíọ́dún, ṣé bàbá ń ṣe lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn oníṣẹ́ ibi ni? Ọba Tẹ́jú Oṣó, kábíyèsí oníbolẹ̀ ń wò. Olú ọ̀fìlárò, kábíyèsí Àwùjalẹ̀, ọba wa, bàbá wa ní Rẹ́mọ, bàbá wa ní Ṣàgá Olómù Apẹ̀rán, bàbá wa ní Jẹ̀bú Igbó, gbogbo ọba aládé títí dòwú Ìkìjà, ẹ mọ́wọ́ lẹ́rán ni, ẹ ṣèpàdé kẹ́ gbà pínlẹ̀ Ògùn lọ́wọ́ àwọn olè. Ẹ kórí gbogbo jọ, ẹ ṣèpàdé láàrin lọ́balọ́ba, ẹ bá àwọn aráàlú sọ̀rọ̀. Ẹgbẹ́ tuntun ló lè ràn yín lọ́wọ́. APC, PDP, wọ́n ti lu lẹ̀. Ìjọba Dàpọ̀ Abíọ́dún.
Ó pa gbogbo cooperative societies lólúkúrúmuṣu. Gbogbo ipa tí cooperative society ń kó, gbogbo bó ṣe ń ràn àwọn òṣìṣẹ́ lọ́wọ́ tó, Abíọ́dún dojú rẹ̀ délẹ̀. Gbogbo òṣìṣẹ́ ò lè yáwó nínú owó iṣẹ́ tí wọ́n re jọ. Cooperative society tó ti ń ràn àwọn òṣìṣẹ́ lọ́wọ́ lọ́dún tó ti pẹ́, wọ́n dojú ẹ̀ délẹ̀. Arẹ́gbẹ́ ló ṣe bẹ́ẹ̀ lọ́sùn, kò mú jẹ́. Kọjọ́ wèrè kọjọ́ mọ́ òkú ọ̀run ló jẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú òṣèlú. Ta ní járẹ́gbẹ́? Abíọ́dún tó tún jọmọ ìyá ẹ̀, jẹ́ ká lé e lọ. Ẹ̀yin òṣìṣẹ́ ìpínlẹ̀ Ògùn, ohun tó lè ràn yín lọ́wọ́ ni kẹ́ ẹ fìbò lé Abíọ́dún kúrò nípò. Tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, kẹ́ ẹ sọ wípé Kúnlé Ológundúdú ni. Ògùn State 2023 election apá kejì ò ní pẹ́ dé, ẹ mọ́ retí Ológun Dúdú ń padà bọ̀.